ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ما يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم الرقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adápẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékiọlá, ọba tí ó tóbi jùlọ, tí ó ga jùlọ. Àtọ̀rọ̀ kẹ́gẹ̀ Ọlọ́run fún anábùwà Muhammad sallallahu alaihi wa sallam. Fẹ́lọ́n kó mọ bá nàbí, kó mọ bá wọn ará lẹ́ nàbí, kó mọ bá wọn sábà ẹ̀, àti gbogbo àwọn tí wọ́n rí ìlànà tí ó ṣe Ọlọ́run tí ó fi ilẹ̀ títí di ọjọ́ alkiyama. Adọ́pẹ́ fún Ọlọ́run tí ó tẹ́ wa kù lórí dáadáa, lórí ìmọ̀bẹ, lórí àlàáfíà. Eléyìí kìí ṣe mímọ̀ ṣe wá bí kò ṣe pé ó wu Ọlọ́run bá ní kí ọlá nínú àánú ẹ̀ àti nínú agbára rẹ̀ ó ní kí a máa bẹ, pàtàkì jùlọ ká máa bẹ lórí kẹ́lìmà la ilaha illallah, ìjẹ́rìí pé kò tọ́ba kan ní àtúbọ̀rọ̀ gbàgbà fún mọ́ nínú ìjọsìn lẹ́yìn Ọlọ́run bá ní kí ọlá. Abẹ́lọ́run bá ní kí ọlá kó jẹ́ kí títà kó dé wà lórí dáadáa yìí, ọlá tóbi rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, àáwò nínú àwọn ohun tó ṣe wípé àwa mùsùlùmí a bùkátà sí wọn. Látàrí bùkátà sí wọn yìí, ó ń ṣe Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó dárúkọ àwọn kìíní wọ̀nyí. Àwọn kìíní tó ń ṣe Ọlọ́run tó dárúkọ yìí, ó jẹ́ nínú àwọn nǹkan tó ṣe wípé a kà kún ìwọ̀ tí ó máa bẹ láàárín wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Ìwọ̀ tó ń bẹ láàárín mùsùlùmí síra wọn, àwọn ìwọ̀ tó pọ̀ jàǹtìrẹrẹ ni. Bẹ́ẹ̀ ni àwọn ìwọ̀ yìí tá ń pè ní hukuk, àwọn kíní wọ̀nyí nínú ojúpọ̀nà kan tá a fi ń ṣe ìjọsìn fún ọba tó dá wa ní Ọlọ́run bá lékè ọlá. Torí pé Ọlọ́run bá lékè ọlá ń ròyìn àwọn mùsùlùmí nínú Suratu Tawbah. Ọlọ́ni wal mu'minuna, bismillahir Rahmanir rahim, wal mu'minuna wal mu'minat. Ọlọ́ni ẹ̀rí àwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin, ẹ̀rí àwọn onígbàgbọ́ òdodo lóbìnrin, ba'duhum awliya'u ba'd, apá kan wọn sí apá kejì wọn, olùkún rẹ̀ ní lọ́wọ́ ni wọ́n jẹ́ fúnra wọn. Torí wípé Yorùbá máa pọ̀ pé igi kan ò lè dágbó ṣe, kò sí bí ẹ̀ṣẹ̀ gbọ́n tó yóò ní àwọn ibìkan tó tún sáà fi tiẹ̀ sí. Wọ́n ní okùn níbù títí kó má níbi kí ni ibi àṣọ. So àárín ibi tá a kí àwọn èèyàn mọ́ wọ́n kọ́ sọ̀tàn gbogbo àwọn tó bá pè ní al-muslimuna, àwọn mùsùlùmí. Ọlọ́ni ba'duhum awliya'u ba'd, ìkíní kejì wọn síra wọn àyè ni wọ́n jẹ́. Ya'muruna bil ma'ruf, wọ́n máa para wọn láṣẹ dáadáa. Wa yanhauna 'anil munkar, wọ́n máa kọ̀ àbàjẹ́ fúnra wọn. Wa yuqimuna as-salat, wọ́n á jọ máa kírun. Wa yutuna az-zakat, bẹ́ẹ̀ ni wọ́n á máa yọ zaka. Wa yuti'una Allah wa Rasul, wọ́n wá jọ máa tẹ̀lé tọ́lọ́hun, wọ́n jọ máa tẹ̀lé ti ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run ulaika sayarhamuhumullah, àwọn ẹni wọ̀nyí á kẹ́ wọn lápapọ̀. Wa ulaika humul muflihun, Àwọn ẹni wọ̀nyí, àwọn làwọn tó di pé wọ́n là níwájú Ọlọ́run. Létò di pé Ọlọ́run bá ní kí ọlá kò dá wa bá sọ̀rọ̀ láwa àṣọ, Ọlọ́run bá wa sọ̀rọ̀ jam'an lápapọ̀. Ìjẹ́ mùsùlùmí ẹ̀ kì í ṣe pé ìwọ nìkan ni, ìwọ àtàwọn èèyàn ni. Eléyìí Ọlọ́run bá ní kí ọlá ò ṣe fún ànábì náà sallallahu alaihi wasallam kò ní táwọn bá ti rí ẹnì kan wọn àtàwọn fámìlì ẹ̀ ní àlẹ́ àṣìlá. Ọlọ́run bá ò tó báyìí. Bọ́lá bá ní kí wọ́n ṣe bá àwọn ànábì dìde, bẹ́ẹ̀ ló fi àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ẹ̀ táǹpé láwọn sàhábà rẹ̀ tí wọ́n jọ ṣe kí ni, tí wọ́n jọ kóra wọn káàkiri lórí dáadáa tí wọ́n bẹ pẹ̀lú ẹ̀. So mùsùlùmí ò kí ń rẹ̀ lóhùn nìkan, torí wípé títa máa báyàn lórí àwọn tá a bá kì í papọ̀ mọ́. Ìgbà tó bá ń lékún fún yàn, àwọn kẹjọ wà náà ló máa ẹ̀kọ́ ilẹ̀ pé Alhamdulillah. Ìgbà tó bá ń dínkù fún ìyẹn nínú ọ̀rọ̀ ìsìn ẹ̀, wọ́n máa tara wọn lólobó. Ọ̀rẹ́ ní àǹfààní táwọn mùsùlùmí tí wọ́n ní pẹ̀lú ara wọn lélẹ̀. Tẹ́bá rí àwọn ẹni bí, àwọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn ní máa dá ṣe, àwọn náà ṣe kí ni, wọ́n láwọn tí wọ́n tù jọ. Wọn náà bá ní kí wọ́n ṣe bá àwọn mùsùlùmí sọ̀rọ̀ nù ayà yìí. Ba'duhum awliya ba'd, àwọn apá kìíní fáwọn apá kejì, olùkúnra ẹni lọ́wọ́ òun lẹ́jẹ́ fúnra yín. Olùkúnra ẹni lọ́wọ́, olùràn ẹni lọ́wọ́, ìmọ̀ra ẹni lọ́wọ́ lórí dáadáa, ìmọ̀ kọ̀ fúnra ẹni lórí kíni, lórí ìbàjẹ́. Náà àwọn tá a jọ jẹ́ mùsùlùmí, àwọn ìwọ̀ ń bẹ láàárín wa tó ṣe pé ó pọ̀ jàǹtìrẹrẹ. Eléyìí ìgbà tó ń ṣe náà ní Muhammad sallallahu alaihi wa sallam tó ṣe al-mu'akhat bayna al-muhajirin wal-ansar, tó so àsopapọ̀ láàárín àwọn muhajiri àti àwọn Ansar. Àwọn muhajiri, àwọn ará Maka tí wọ́n ṣe ìjírá wá sílùú Madina. Ìjírá wọn tí wọ́n ṣe ìjírá àkọ́kọ́ wọn ní ilẹ̀ Abasa ni wọ́n ṣe lọ, tí ọba An-Najashi tó gbà wọn lálejò. Àwọn tó ṣe òǹkà wọn gbà yẹn, wọ́n ní ó jẹ́ bí àwọn ọkùnrin tí wọ́n lọ wọ́n jẹ́ 83, àwọn obìnrin tí wọ́n tẹ̀lé àwọn jẹ́ 18. Lẹ́yìn ìjírá tó wọ́n padà sí Mẹ́kà, àwọn ìgbà ṣe al-hijratu al-kubra, ìjírá ńlá, wọ́n kú láti Mẹ́kà lọ sílùú Madina. Ó ṣe Ọlọ́run wá ṣe ìdáǹpẹ́ ní al-mu'akhat, ó ṣe àsopapọ̀ láàárín àwọn onígbàgbọ́ òdodo ará Mẹ́kà àti àwọn onígbàgbọ́ òdodo ará Madina. Ìsowọ́papọ̀ yìí ó bí àwọn èso rere tó jẹ́ wípé tá bá wo ìtàn Islam, àwọn ìsopapọ̀ yìí, èso tó bí àwọn èso tó ṣe wípé kò lóǹkà ni, tá ń jẹ àǹfààní ẹ̀, tá sì mọ jẹ àǹfààní ẹ̀ lọ títí. Fàyídà ní tó jẹ́ ọlọ́ọ̀bà ní kíláà tó fi wọ́n papọ̀, òun náà ní ká ń pè ní àwọn al-huquq, ìwọ̀. Torí pé ẹni tá a ti so ẹ̀wọ̀n àtẹ́lẹ̀ papọ̀, dájúdájú ìwọ̀ ó mọ̀ bẹ láàárín wọn. Ìwọ̀ ọ̀jọ́mọ̀ ìyá, ìwọ̀ alábàágbé, ìwọ̀ ẹni ẹ̀sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀ yìí ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó rí pé wọ́n ń pè ìwọ̀ yìí láàárín ara wọn. So ìsopapọ̀ yẹn ń tó kéré ni, àmọ́ ń tó jẹ́ kékeré ní èsìṣẹ́ yẹn gan ni àwọn kí ni al-huquq. Al-huquq àrí pé gbàdí Salman al-Farisi, òun àtẹni tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó so papọ̀, àrí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín wọn, Salman al-Farisi àti Abu Darda, àrí pé kò sí tó jáde láàárín wọn tó ju kí ni al-huquq. Ìwọ̀ tó ń bẹ láàárín wọn, ó ní Salman al-Farisi ló fi bá Abu Darda ló fi bá lò. Pàtó tí pé gbà tó wọlé, ó bá ìyàwó ó bá Abu Darda àníyà mùtàbázìlà, ó bá lẹ́nu tó ṣe wípé ó múra jákujàku, kò múra dáadáa. Àti Salman al-Farisi wá ń bèèrè ọwọ́ ìpè á kéèkì ṣáà kí ló ń torí báyìí tó múra dáadáa? Ìwọ̀ ló gbé tó fi béèrè lọ́wọ́ ẹ̀. Ó mọ̀ pé ìyàwó ọmọ ìyá òun ni. Wọ́n ń bèèrè lọ́wọ́ ìpè kí ló tó múra báyìí? Ìrí bẹ́ẹ̀ yẹn, obìnrin yẹn fún lésì padà wípé ọmọ ìyá rẹ̀ Kò nípìn nínú ọ̀rọ̀ ilé ayé rárá, kò ká ilé ayé kún kankan. Débi pé tí n bá múra gan kò ní wò mí sí bákan méjì. Èsì tí sàbíyà yìí tó fún Salman Farisi nìyẹn, ẹ̀ẹ́n ṣé bó ṣe rí nìyẹn. Àwọn Salman Farisi wá dójú sí Abu Darda ìdílé. Bàbá tí àdá dé, wọ́n lọ dáná, ìgbà tí wọ́n dáná dé, wọ́n gbóúnjẹ kalẹ̀. Abu Darda ní Salman Farisi kò mọ̀ jẹun, wọ́n ní ló yá ìwọ náà jẹun, ó ní rárá èmi ń gbàwẹ̀. Abu Darda ní mo fọlọ́n bóra mi ní fún ọkọ̀ oúnjẹ yìí tí wọn náà bá jẹ ń bẹ̀. Wọn náà kì í da, òun náà jókòó wọ́n jọ jẹun. Ó di alẹ́ wọ́n lọ sùn, wọ́n ní kó tí tó bí ìṣẹ́jú mélòó kan, Abu Darda ti dìde, ó fẹ́ bẹ̀rẹ̀ náfìlà. Torí yóò gbé náfìlà láti kí ni láti ọwọ́ alẹ́ yóò máa gbé lọ ibi tó ń kúndùn ìjọsìn dé. Wọ́n ní bóyá ìdíje báyìí Salman Farisi pa padà pé rárá kò ní tásìkò. Ó tún dìde lẹ́ẹ̀kejì nígbà tó tún ṣe díẹ̀ náwó, ó tún pa padà pé rárá kò tásìkò. Gbà tó wá di ọwọ́ ìyálẹ̀ta ní àárín òru tó tún súnmọ́ wọ àwọn ní Salman Farisi ló wá jí fún ẹ̀ bóyá àsìkò tó ṣèjọsìn. Wọ́n nígbà tó ṣèjọsìn tán, nígbà tó dáárọ̀ àwọn èèyàn lọ sí mọ́sálásí àwọn lọ kírun. Abu Darda wá ń sọ̀rọ̀ ìfáná bíi pé wo nǹkan tọ́mọ ìyá rẹ̀ ṣe fún mi o. Wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ Abu Salman Farisi ìgbà tó dàárọ̀ wọn ló sọ fún Abu Darda, ó sọ̀rọ̀ kan fún. Ó ní inna li rabbika alayka haqqan. Ó ní Ọlọ́run ọba rẹ̀ ọba tó dẹ́ ó ní ìwọ̀ lórí ẹ̀. Wa inna li nafsika alayka, ẹ̀mí rẹ̀ náà ó ní ìwọ̀ lórí ẹ̀ o. Wa inna li ahlika alayka haqqan. Kódà àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà níwọ̀ lórí ẹ̀. Fa'ati kulla dhi haqqin haqqahu. Kó rí pé fún gbogbo oníkálukú ní ìwọ̀ wọn. Wọ́n nígbà tó wá lọ sọ́dọ̀ ànábì, Abu Darda wá pé ó wá sọ̀rọ̀ ìfún ànábì, ànábì dẹ̀ sùn pẹ̀lú pé a ń tí Salman Farisi sọ yẹ òdodo ni. Àrípé tó jáde láàrin wọn náà ní pé nǹkan pè ní al-huquq, ìwọ̀. Fàídà ìwọ̀ tó ń bẹ láàrin mùsùlùmí síra wọn, ìwọ̀ tó pọ̀ ní tó ṣe pé tá bá mójútó láwùjọ wa, tá bá mójútó nínú mọ̀lẹ́bí wa, tá bá mójútó nínú mọ́sálásí wa, kùdìẹ̀kudiẹ mùsùlùmí mọ̀ ṣe kí ni yóò mọ̀ kéré. Kùdìẹ̀kudiẹ mọ̀ ṣe kí ni yóò mọ̀ kéré. Àyínú àìmójútó nú àwọn ọwọ̀ yìí, wọ́n rí pé ẹ̀mẹ̀wàá ẹ̀bá kí wọ́n bá rí ẹ̀ ẹ̀ dákun ràn mí lọ́wọ́, kíní kan wà lọ títù, ẹ dákun ràn mí lọ́wọ́, mo ń ṣe kíní mo travel lọ ní, ẹ dákun ràn mí lọ́wọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àwọn táwọn rí táwọn yóò mọ̀ dìde. Àwọn nǹkan tó ń ṣokùnfà rú àwọn nǹkan báyìí, àìmójútó tó ń ṣe kí ni n tó jẹ́ ìwọ̀ tí ọkà mú pé. Àwọn fún wọn nínú àwọn ìwọ̀ yìí wípé Abu Hurairah radiyallahu anhu nínú Sahih Bukhari, bákan náà ní Sahih Muslim, oṣù Ọlọ́run dárúkọ àwọn ìwọ̀ márùn-ún. Ziyada àlékún bá nínú Sahih Muslim wọn ní mẹ́fà. Bàbá tó wíwá pé àwọn wọ̀nyí pọ̀ jàǹtìrẹrẹ, àmúṣe Ọlọ́run láàyè kan táyè kejì adárúkọ nínú àwọn kíni nínú àwọn wọ̀nyẹn. Tó nínú ẹgbẹ́ wa Abu Hurairah tó mẹ́nu Sahih Bukhari, a wo àwọn ìwọ̀ yìí pẹ̀lú ògbọ́nà ní bí ọ̀sẹ̀ mélòó kan ní àwọn kan tí oṣù Ọlọ́run sallallahu alaihi wasallam tó ní yóò máa jẹ́ ìwọ̀ láàrin ara wa. À ń sọ fún wa pé gbogbo ohun tí ò bá ti sí bá ń pè ní al-haqq aw al-huquq kò ní sí àmójútó lágbègbè yẹn. Tí bàbá bá bímọ tí ò bá sí ìwọ̀ láàrin wọn, kò sí tó ń jẹ́ òbí mọ́. Tí ọ̀rẹ́ méjì bá wà tí ò bá sí haqqu aw al-huquq, ìwọ̀ tó ń bára wọn fi lò láàrin ara wọn síra wọn. Àbí bàbá ní ọkọ láyà tí ò sí wípé wọ́n ní ìwọ̀ tó fi ń bára wọn lò. Ẹ̀rí pé tí ó kù ní pé wọ́n lè wọ́n bára wọn lò bí ẹranko. In tó ya àwùjọ mẹ́ẹ̀díyàn lọ́tọ̀ fáwùjọ ẹranko, al-huquq, ìwọ̀ ni. So ìtọ́sílẹ̀ al-huquq tó ṣe pàtàkì ní tó ń fi ká ṣe kí ni kàmùkù tó ń fi Ọlọ́run sallallahu alaihi wa sallam a máa fi gbogbo ìgbà a máa dárúkọ oríṣiríṣi nínú àwọn ìwọ̀ yẹn. Tọ́ba wo Sahih Bukhari, Àti Sahih Muslim, Abu Hurairah radiyallahu anhu, ó ní ó ń ṣọ̀rọ̀ sallallahu alaihi wa sallam, ó sọ báyìí fáwọn wípé haqqul Muslim ala al-muslim, ó ní ìwọ̀ tó ń bẹ lórí mùsùlùmí kan sí mùsùlùmí kejì khamsu, márùn ni. Riwaya ti Bukhari là ń kà lọ́wọ́ ẹ̀. Haqqul Muslim ala al-muslim, ìwọ̀ tó ń bẹ láàrin mùsùlùmí kan sí mùsùlùmí kejì khamsu, márùn. Nínú riwaya ti Muslim, wọ́n ní oṣù náà ní sítù, mẹ́fà, torí pé ó fi ẹyọ kan ó fi kún márùn-ún alákọ̀ọ́kọ́ tí tó mẹ́nu Sahih Bukhari. So ìwáyà méjì náà la máa wò pẹ̀lú ògo Ọlọ́run láti bá aṣàlékún àkíní. Abu Hurairah ní oṣù náà sallallahu alaihi wasallam, ó ní ìwọ mùsùlùmí sí mùsùlùmí kejì márùn-ún: raddu salam wa iyadatul marid wa ittiba'ul janaiz wa ijabatu da'wa wa tashmitul a'tisi. Riwaya Bukhari lélẹ̀. Riwaya ti Muslim wọ́n ní an Abi Hurairah radiyallahu anhu عن النبي صلى الله عليه وسلم قال: المسلم حق المسلم على المسلم ست. قيل: من هن يا رسول الله؟ قال: إذا لقيته فسلموا عليه، وإذا دعاك فأجبه، وإذا استنصعك فانصأ له، وإذا عطس فحمد الله فشمته، وإذا مرض فعده، وإذا مات فاتبعه. رواية في البخاري àti Muslim méjèèjì oníkàkà. Riwaya Bukhari ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam, ó ní haqqul Muslim ala al-muslim, ìwọ̀ tó ń bẹ láàrin mùsùlùmí kan sí mùsùlùmí kejì, khamsu. Àkọ́kọ́, raddu salam, tí mùsùlùmí bá sálámà sí mùsùlùmí kejì, raddu salam, kó dá sálámà ẹ̀ padà. Ìwọ ẹlẹ́ẹ̀kejì, iyadatul marid, kí wọ́n máa lọ ṣe àbẹ̀wò aláàárẹ̀ wọn. Ìwọ ẹlẹ́ẹ̀kẹta, itba'ul janaiz, tí òkú mùsùlùmí bá kú kí wọ́n tẹ̀lé lọ láti ṣàmójútó àti bò láti rí. Ẹlẹ́ẹ̀kẹrin, wa ijabatu da'wa, tí mùsùlùmí bá pè wá síbi ìdùnnú ẹ̀, níbi àpèjẹ ìdùnnú ẹ̀, padà lò. Ijabatu da'wa, padà lò lórí kíni? Lórí àpèjẹ. Wa tashmitul àtúnṣe, tí mùsùlùmí bá pín tó bá dúpẹ́ fọ́lọ́ lórí ẹ̀, ká ṣàdúrà fún. Tí mùsùlùmí bá pín tó bá dúpẹ́ fọ́lọ́ lórí ẹ̀, ká ṣe kí ni? Ká ṣàdúrà fún. Eléyìí ni ìwọ̀ márùn tó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó kà nínú rìwáyà Bukhari. Ìlékún tó ń bẹ lórí ẹ̀ àti bí ẹ̀gbọ́n wa Muslim mo ṣe gbé wá. Ọlọ́ṣẹ́lá ní ìwọ̀ tó ń bẹ láàrin mùsùlùmí sí mùsùlùmí kejì, ìwọ̀ mẹ́fà ni o. Ó ní àwọn tó ń bẹ wọn bẹ, àwọn tó wà lójú ní ìlú iṣẹ́ Ọlọ́run máa ń nà ya Rasulullah, kí làwọn wọ̀ náà dákò ká fún wa? Tó gbé àwọn sàábé wọn afẹ́ máa kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ iṣẹ́ Ọlọ́run. Wọn yìí fẹ́ kọ́rọ̀ ẹ̀sìn kan kó kó àwọn rú, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn wọn, wọ́n máa fi ẹrù táwọn ń dì láyé táwọn lọ sí láì kìámọ̀ ni. Èyí ó di júdì, èyí ó farabalẹ̀ di kó wọ́n bá ṣe kí ni, kó wọ́n bá dìde kú dì. Bí bàbá sọ fún wa lọ́sẹ̀ tó kọjá ń ká irọ́ o, ẹjí kí n ká ṣe ní kálukú ẹ̀kọ́ tá a máa ṣe tiẹ̀, kí ní kálukú máa ṣe tiẹ̀, ẹ̀sìn òfàjà o. Gbogbo bí náà tó máa ṣe kò là ní táwọn sọ pé káwọn èèyàn dìdì kùdì lọ bọ́ba tó dá wọn. Gbogbo ẹ̀ tó bá dìdì kùdì lọ bá Ọlọ́run yóò kábàámà. Sọ ọ̀rọ̀ ẹ̀sìn ò kì í ṣe ìtàkùn máa ń fẹnu sòrè sí ẹ̀ka ní kákan máa ṣe máa ṣe wùwá. Bàbá tí ní máa kírun, mò ń kírun, ẹ̀ẹ́ kò wá bùkátà sí kò kọ́ bọ́ sí ń kírun, ó bùkátà sí. Kódà kò ní máa ṣe exercise, tó ní máa gbá bọ́ọ̀lù lásán pẹ̀lú sọ̀lá àti ẹ̀. Ó ní máa fi imú ẹ ṣeré. Inú àwọn nǹkan tí ìfẹ́ tó bá ti ṣe àlẹ́sọ̀lá, imú ẹ máa bàjẹ́. Ó láti kọ́ gbogbo àwọn kìíní yẹn.
Lábá kí mùsùlùmí máa kírun lẹ́yìn ìmáàmù, kó máa bá ìmáàmù, kó máa bá mú jẹ́, àbí kó máa ṣe kí ni, kó máa ṣe first to do pẹ̀lú ìmáàmù. Nǹkan tí mò ń bá ṣe mú kẹjọ ṣe, àbí oyin tó wà sáájú máàmù ṣe. Kẹsìrón fil masajid. Ẹlòmíì kí mọ̀mú tó ṣe Allahu Akbar tẹ̀jú láti ní àmọ́ ti parí sí ẹ̀. Kí mọ̀mú tó tẹ rùkú lásán, Allahu Akbar, òun ti dé rùkú. Kí mọ̀mú tó dìde lórí rùkú ti dìde. Ìmọ̀mù wa tẹ sùjúdù pé Allahu Akbar fẹ́ lọ sí sùjúdù. Allahu Akbar tí mọ̀mú wa lórí dúró lọ sí sùjúdù lásán ni mọ̀mú ṣe, òun ti dé kí ni, ó ti dé sùjúdù tiẹ̀. Ìwọ ẹni báyìí òun sáré síwájú mọ́mù nìyẹn. Ọlọ́wọ́ gbogbo tí wàá fi kì pátápátá ní òun mọ ìkankan bìdúrì ìsìsìnà. Ìdájọ́ ẹ̀ ní pé ẹni tó bá ṣe tasarru'u qabla imam yẹn tó sáré síwájú imam lórí àwọn àrkánù ìrun rẹ̀, ìdájọ́ ẹ̀ ní pé batalat salatuhu, kò nírun, kò nírun. Ọ̀kan náà sọ wọ́n pé èyí tó fi tẹ̀wọ̀n tó jẹ́ súnà tá a máa ń ṣe lórí ìrun pẹ̀lú iṣẹ́ náà ni pé áràkà kan tó ń ṣe náà bá fẹ́ ṣe, àríkó ṣe é tán káà tó bẹ̀rẹ̀ sí ṣe tiwa. Àríkó ṣe kí ni, ó ṣe é tán ká tó bẹ̀rẹ̀ sí wa. Lápèjúwe, ìmáàmù wà lórí ìdúró, àwà lórí ìdúró, ìmáàmù abẹ́ lọ sí sùjúd, sábà yín ní àwọn rí pé ìgbà tó yẹ Allahu Akbar ó dé sùjúdù tiẹ̀ káàtó tó bẹ̀rẹ̀ mọ́ wá lọ bá ní sùjúdù yẹn. Ìmáàmù ṣe àlá àlá látàkùn tí ìṣe akúbárú, àwọn tó wà lẹ́yìn ẹ̀ wọ́n ti parí tí wọn. Tó yẹ ní sáyẹn ní àtọ́ pé àìdí ọ̀rọ̀ ẹ̀sìn, àìdí kí ni, àìdí ní kùdì. Báyìí làwọn sọ́ábà ní tó jẹ́ kí wọ́n yege níwájú Ọlọ́run àlìkẹ́ Ọlọ́run lélẹ̀. Torí pé wọ́n ní jẹ́ kí ọ̀rọ̀ kan tó wọ́n rú nípa ọ̀rọ̀ ẹ̀sìn wọn àbí kí wọ́n béèrè lọ́wọ́ iṣẹ́ náà pẹ̀lú àwọn àbúrò sọ́lá. Orí ìjòkó náà tó àtúnṣe náà sallallahu alaihi wasallam tó máa ń pé hakul Muslim ala Muslim, wíwá tó mẹ lórí mùsùlùmí kan sí mùsùlùmí kejì mẹ́fà ni o. Àwọn sábà yẹn ti kó sí Ọlọ́run lànà ní máa ń nà ya Rasulullah, kí làwọn ìwọ̀ náà ó ṣe Ọlọ́run sọ fún wa? Ó ṣe Ọlọ́run idha laqita fasallimu alayhi. Wà tó bá pàdé ọmọ ìyá rẹ̀, sálámà sí i. Ó pàdé ẹ̀, sálámà sí i. Wọ́n yí dàda àkàtà àjíkù, tó bá pè é síbi àpèjẹ ìdùnnú rẹ̀, dá lóhùn. Wọ́n yí dàda ń tọ́ àkàtà àǹtàhùlà, ìgbà tọmọ ìyá rẹ̀ bá wá bẹ́ẹ̀ láti gba ìmọ̀ràn lọ́dọ̀ ẹ̀, ó wá bẹ́ẹ̀ láti gba ìmọ̀ràn lọ́dọ̀ ẹ̀, má sáwọn ìmọ̀ràn fún onímọ̀ràn nínú nǹkan tó rí pé yóò ṣe kí ni, yóò ṣe láǹfààní nínú tẹ̀mí rẹ̀. Wàyídà àátọ̀ta, ìgbà tọ́mọ ìyá rẹ̀ mùsùlùmí tó bá pín, fahamidallah, ó wá ṣe Alhamdulillah, fashammitahu, rí pé ó fi àdúrà ó fi dá lóhùn padà. Wàyídà márùdà sàúdùhù, ìgbà tọ́mọ ìyá rẹ̀ mùsùlùmí bá ń sàárẹ̀, ipò ló ń ṣe kí ni, òun bẹ̀ wò. Ipò ló ń ṣe kí ni, òun bẹ̀ wò. Wàyídà máta fàṣìbáhàhù, ìgbà tí mùsùlùmí bá kú, rí ipò tẹ̀lé òkú rẹ̀ títẹ́, rí ipò ṣe kí ni, ó bá wọn tẹ̀lé òkú ẹ̀, bá wọn tẹ̀lé títẹ́. Eléyìí àwọn ìwọ̀ tó ń ṣe Ọlọ́run tó kà fún wa, àmọ́ nǹkan kí lábẹ́ àwọn wọ̀ yìí pẹ̀lú ògbọ́lọ́run, àwọn kíní ẹ̀ àmúlẹ̀ kọ̀ọ̀kan tí ó ṣe tó ṣe kíní tó ti fọwọ́ rí dànù nínú wọn, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó tún ẹ̀sìn wájọ náà nìyẹn. Àwọn nǹkan tí yẹn mọ̀ wọ́n fi ń pè ní mùsùlùmí, tó fi ń pè ní àlùsùn náà, tó làwọn kìíní. Àìmọ̀ àwọn nǹkan wọ̀nyí òun ni nǹkan tó ṣe wípé èèyàn fi ń tẹ̀dí nínú kíni, nínú ọ̀rọ̀ ìfẹ́ àwọn ìwọ̀ yìí. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam ó kà fáwọn sọ ábá rẹ̀. Tí ò bá wúlò, ànábì ò ní sọ fún wọn. Tí wọn bá bùkátà sí, kò ní ṣe kíni, kò ní wulẹ̀ ká létí wọn. Ìbùkátà sí òun ló ń ṣe Ọlọ́run ṣe kíni, ṣe kúnu lórí nǹkan kan. Ẹ̀kan náà bàbá ni ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní ma min shay'in, kò sí nǹkan kan, yuqarribukum min al-janna, tí ó gbé yín súnmọ́ àlùjánnà.
Wa yubaidukum anin nar, tó gbé jìnnà sí náà, illa wa qad bayyantu lakum, àfi kó ṣe pé mo ti ṣàlàyé nǹkan náà fún yín. Gbogbo tó gbé wá jẹ́ náà, Ànábì ló ti ṣàlàyé ẹ̀. Gbogbo tí ó pè é jìnnà sí náà, Ànábì lóhun ti ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ má sùn nílé, ẹ jìnnà sí lé, ẹ jìnnà sí lé, ẹ jìnnà sí lé. Ànábì lóhun ti kí ni? Mo ti ṣàlàyé gbogbo àwọn kìíní, mo ṣàlàyé ẹ̀ fún wọn. Àwọn iṣẹ́ Ọlọ́run tó fa àwọn ìwọ̀ márùn-ún. Ìwọ̀ àkọ́kọ́ tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ fún wa, oníkí ni? Raddu salam. Raddu salam ìmọ̀ràn àtàhìyà, ká dá sálámà padà ìgbàkúgbà tí mùsùlùmí bá ṣe kí ni, tó bá sálámà sí wa. Idha laqitahu fasallimu alayhi, gbàtẹ́ bá rí mùsùlùmí, ẹ sálámà síra yín. Nínú àwọn ìwọ̀ tí mùsùlùmí tá a jẹra wa, òní tá ń pè ní àtẹ̀sílìm. Àtẹ̀sílìm, ká ṣe sálámà. Orúkọ Ọlọ́run bá ní kí ọlọ́ba tó dá wọn sọ̀rọ̀ nípa sálámà nínú Al-Qur'an. Ọlọ́ba ní kí ọlọ́ba tó ń pa àtẹ̀sílìm nínú Al-Qur'an. Suratu Nur, ọlọ́ba ní kí ọlá ní ya ayyuhal ladhina amanu, mo pẹ̀lú nígbà gbódòdó, la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanisu wa tusallimu ala ahliha dhalikum khayrun lakum la'allakum tadhakkarun. Ọlọ́run mo pẹ̀lú nígbà gbódòdó, la tadkhulu buyutan ghayra buyutikum, ẹ má wọlé kan tí ò ti lé yín, hatta tastanisu, títí tẹ́ ìgbà yọ̀ǹda, wa tusallimu ala ahliha, tẹ́ẹ̀tì sálámà sáwọn tó ń bẹ̀ẹ́nu lé náà. Ẹ gbà yọ̀ǹda, ẹ wà sálámà sáwọn tó ń bẹ̀ẹ́nu lé. Ó fẹ́ lọ sílé àwọn èèyàn, kókókókó, Assalamu alaikum, eléyìí wọ mùsùlùmí ni. Wọ́n wá tẹnu pé wa alaikum salam, kò tí túmọ̀ sí pé kò wọlé. Ó kú kan kó wá ṣe sùúrù kan sọ pé yá bismillah. Ẹlòmíì tó bá rántí sálámà kókó sálámà lẹ́kùn yẹn, wà lẹ́kùn ẹ̀ tí ó dáhùn báyìí inú lé ní yóò ti dáhùn. Eléyìí ṣe ádàbọ̀ àwọn mùsùlùmí, kìí tẹ̀kọ́. Wà sálámà tó bá dẹ lóhùn pé ń sọ pé ẹ káàárọ̀, gbà tó sọ pé ẹ káàárọ̀ o, àwọn adáhùn pé ẹ káàárọ̀ òtún wa wọlé náà. Ẹ káàárọ̀ òtún túmọ̀ sí pé ẹ wọlé. Ó kí ẹ káàárọ̀ ní ọdẹ lóhùn pé ẹ káàárọ̀ padà, ó wá kú pé ẹ wọlé o. Sọlá ní àtà tẹ̀sán tí wọ́n ti tẹ̀lé mọ́ àdá àbíyà tí jẹ́ ti gbàyọ̀ǹda tó ti sálámọ̀ sí àwọn tó ń bẹnu lé náà. Ọlọ́ni zalikum khairun lakum, eléyìí ló fi lóore fún yín, la'allakum tadhakkarun, tẹ̀ bá mọ̀. Àwọn sọ́ọ̀tù nìkan fún ẹlẹ́kẹ̀yìn àyà 86, ọlọ́ni wa idha huyyitum bi tahiyyatin, wa idha huyyitum bi tahiyyatin, gbogbo ìgbàkigbà tí wọ́n bá kí yín ní kíkí kan, ìgbàkigbà tó bá kí gbogbo àwọn kẹ́hìn lórí ìdájọ́ pẹ̀lú gbọ́lọ́ta mọ́láìkọ̀ kan lórí ẹ̀. Fàáyú bí ahsan minha, ẹ̀yin náà dá wọn lóhùn pẹ̀lú tó fi ń da, pẹ̀lú èyí tó fi ń ṣe kí ni, tó fi ń da jùlọ. Àrùjúhà, àbí kẹ́ dá wọn lóhùn déédéé kíkí kan ṣe kí ni tí wọ́n kì í yín. Ẹ dá wọn lóhùn pẹ̀lú èyí tó fi ń da jùlọ, àbí kẹ́ dá wọn lóhùn pẹ̀lú déédéé nǹkan tí wọ́n fi kí yín. Ìrànlá kan àlàkùn ṣe ìmọ̀ àfíbà, Ọlọ́run bá rí kí ọlọ́ba tó fèsì rò lórí kí ni, lórí gbogbo nǹkan ni. Ọlọ́run Súrátù Nur eléyìí láyé lẹ́kẹta tọ́lọ́run bá rí kí láti kí sálámà fún wa. Ọlọ́run ní fàídà dàkálùsùn buyuta, nígbà tẹ́ ẹ bá wọlé kan, fasallimu ala anfusikum, ẹ rí pé ẹ sálámà síra yín. Sálámà wo ni? Tahiyyatan min indillah, kíkí kan ní látọ̀dọ̀ Ọlọ́run, mubarakatan, kíkí alálùbáríkà, tayyibatan, kíkí tó má. Ọlọ́run ní sálámà kan ní kí ẹ sálámà yẹn, sálámà kan tó ṣe wípé tahiyyatan min indillah, kíkí àtọ̀dọ̀ Ọlọ́run ní, mubarakatan tayyiba, kíkí alálùbáríkà ní, kíkí tó mọ́ ni. Tó túnmọ̀ sí pé sálámà tàbí kẹ sálámà yẹn, kò sí ìkẹta ta lè fi wé sálámà yẹn mọ́. Nínú gbogbo nǹkan tó wù kẹ́ lè jẹ́ nínú ìran ẹ, gbogbo nǹkan tó wù kẹ́ lè sọ nínú èdè kẹ́ fi kíra yín, ẹ̀ka ẹ̀ka lẹ́ni, ṣàánú ni ṣàánú ni, gbogbo tó wù kẹ́ lè fi kíra yín, Ẹ lè ṣe kí ni? Ẹ lè fi ṣe dìde sálámà. Tó pé Ọlọ́run ní tahiyyatan min indillah, kíkí àtọ̀dọ̀ Ọlọ́run ni. Mubarakatan, kíkí alálùbáríkà, tayyibatan, kíkí tó mọ́ ni. Tọ́lọ̀ bá ní kí wọ́n tó ṣe kí ni tó fi ròyìn sálámà ni. Bẹ́ẹ̀ ló ń ṣọ́rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà sọ fún wa nínú àǹfààní tó ń bẹ kí mùsùlùmí kan ṣe kí ni, kí wọ́n sálámà. Inú ẹgbà wa hadith tó ń ṣọ́rọ̀ sallallahu alayhi wa sallam, ó ní walladhi nafsi Muhammad biyadi, ó ní mo fi ẹni tó ṣe pé ẹ̀mí Muhammad ó ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi búra balẹ̀ ní náà Allah. Ó ní mo fi Ọlọ́run mo fi búra. La tadkhulu janna, ó ní ẹnìkan ẹni wọ àlùjánnà hatta tu'minu, títí tẹ́ ṣe kí ni, tẹ́ nígbàgbọ́. Ẹ padà sọ̀rọ̀ yẹn lábẹ́ hatta tu'minu. Àlùjánnà Ọlọ́run yìí sọ̀fẹ́. In tó bá dé ní kí ni? Al-iman. Awwalu shay'in al-iman. Nínú àwọn ọ̀rọ̀ táwọn sábà tó ń ṣe Ọlọ́run yìí sọ fún wọn tí èsù wọn tí èsì irun létí wọn, òní ọ̀rọ̀ bá kí ni? Al-iman. Òṣèlú ni la tadkhulu janna hatta tu'minu. Ẹ lè wà àlùjánnà Ọlọ́run títí dìgbà tẹ́ ṣe kí ni, tẹ́ fi nígbàgbọ́. Ẹni ìmánì. Tó pé èèyàn lè jẹ́ mùsùlùmí gbà mí kó má ní ìmánì o. Èèyàn lè jẹ́ mùsùlùmí kó má ṣe kí ni, kó má ní ìmánì. Òun ṣe lọ́hùn ó ní wala tu'minu hatta tahabbu. Bẹ́ẹ̀ ni ẹ lè nígbàgbọ́ títí tẹ́ ṣe kí ni, tẹ́ ní fi ara yín. Wala tu'minu hatta tahabbu. Ẹ lè tí ìdí onígbàgbọ́ gidi títẹ́ ṣe kí ni, tẹ́yìn ní fi ara yín. Afala unabbi'ukum bi shay'in idha fa'altumuhu tahabbtum. Mo ṣe náà wá ní ó dá ṣe ń tọ́ka nǹkan kan fún yín tó ṣe pé ńgbà tẹ́ bá ń ṣe ẹ mọ̀ ṣe kí ni, tahabbtum, ẹ mọ̀ nífẹ̀ẹ́ ara yín. Torí pé afẹ́kẹ́ nífẹ̀ẹ́ ara yín gẹ́gẹ́ bí mùsùlùmí. Afẹ́kẹ́ nífẹ̀ẹ́ ara yín. Àfẹ́ kí mùsùlùmí kórìíra ara wọn. Eléyìí ò kí ń ṣe nínú ìròyìn tá lè fi ròyìn mùsùlùmí. Ó ní wàláì wàláì mo kàn tí má kàn sí ní báyìí inú kàn máa ń bí mi ní à. Orí mùsùlùmí inú bí ẹ kàn lára. Gbogbo kùdìẹ̀kùdìẹ̀ olùgbójúkú òfin náà. Torí pé ìní má ní ẹ̀yẹ ti ṣe kí ni, ó borí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Èyí tó lè ràn lọ́wọ́ ni pé kó tó máa pè sákèsí lórí àwọn tó ṣe kí ni, ní tó kù díẹ̀ káàtó fún. Mo wàláì mo kàwé mo èsì ẹ̀gán ni. Lẹ́yìn òtún ṣe ń ta lè fi ròyìn. Ní àpéyàn ẹ̀jọ́ ń wá mọ́sálásí ẹ̀ ń kírun torí pé mùsùlùmí léèyàn, ó tó fún ẹ kó nífẹ̀ẹ́ nìyẹn. Torí pé àjọ ń kírun ní mọ́sálásí kan ká mùsùlùmí lẹ́ni, ó tó fún mùsùlùmí láti kí ni, láti nífẹ̀ẹ́. Ká máa gbàdúrà dáadáa fún, ká máa gbàdúrà lékún fún lórí kí ni, lórí al-iman, lórí ìgbàgbọ́. Ẹ̀gbọ́n tó ṣe ọlọ́pàá láàrin ọ̀sán náà tó sọ ni. Nítorí masalul mu'minina, onílẹ̀ yí àpèjúwe àwọn onígbàgbọ́ òdodo fi tawaddihim, lórí ìnífẹ̀ẹ́ ara wọn, wa tarahumihim, lórí ìmá kẹ́ra wọn, wa ta'attufihim, lórí ìláàánú ara wọn lójú. Ọ̀rọ̀ mẹ́ta tó ń ṣe Ọlọ́run ló yẹ. Fi tawaddihim, lórí ìnífẹ̀ẹ́ ara wọn, wa tarahumihim, lórí ìmá kẹ́ra wọn, wa ta'attufihim, lórí ìláàánú ara wọn ló. Màsálù ìjábà tó ń ṣẹlọ́ ní ìnífẹ̀ẹ́ àwọn mùsùlùmí láàrin àwọn bẹ́ẹ̀, ó dà gẹ́gẹ́ bí ìnífẹ̀ẹ́ ara ni. Idha ishtaka udwun, nígbà tí ara kan tó bá ń jẹ̀rora, tada'a lahu sa'iru jasad bil humma was-sahar, gbogbo àwọn ẹ̀ka ara tó kúrò mọ̀ sí kí ni, wọ́n máa jẹ̀rora pẹ̀lú àìsàn pẹ̀lú àìwò. Bí àkàdé bá mú yàn lọ́wọ́ ń sìn, inú àbíká ti máa rá bí àkàdé mú yàn lọ́wọ́ ojú lẹ́ ti máa rí. Ìtọ́jú ó máa yọ omi, tó bá tún imú gan, imú náà máa ṣe kí ni, imú náà lè máa yọkun. Tí wọ́n láyé bá kọ̀ kúrò ní lè jẹ́rú lẹ̀ sí tó mọ̀ kálẹ̀ fún pàápàá. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam bá lè àkìlù ẹni tó ní òye gidi ni. Ó ní ìnífẹ̀ẹ́ àwọn mùsùlùmí Àti láàánú ara wọn àti kẹ́ra wọn tó wà láàrin wọn, ó dàbí bí ìnífẹ̀ẹ́ ara oríkèéríkèé ara ni. Títí pé toríkèé ara kan bá ń jẹ́ ìrora, tó bá tí ìdààmú bá bá ìdààmú bá àwọn oríkèé ara tó ṣe kí ni tó kù náà ni. Nínú tó ṣe ọlọ́run sallallahu alaihi wasallam tó fi ròyìn àwọn mùsùlùmí. Òun ṣọlá ní ṣé kí n tọ́ka yín síbi nǹkan idha fa'altumuhum tahabbtum. Tó ṣe pé tẹ bá ń ṣe kínní yóò ṣàlékún ìfẹ́ láàrin ara yín gẹ́gẹ́ bí mùsùlùmí. Kí n tọ́ka fún yín ní oṣù ní aṣù sálámù bainakum. Ẹ fọ́n sálámà káàkiri láàrin ara yín. Ẹ máa sálámà síra yín gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọ̀rọ̀ náà bí kò bí ṣe yìí idha fa'altum tahabbtum. Èyí tí mo fẹ́ tọ́ka yín tó ṣe pé tẹ bá ṣe kan náà ẹ ní ìfẹ́ ara yín gẹ́gẹ́ bí mùsùlùmí. Afṣu salam bainakum. Ẹ máa fọ́n sálámà káàkiri láàrin ara yín. Ẹ máa sálámà síra yín. Eléyìí tó ṣe kí ni tó ṣe pàtàkì ni torí pé àǹfààní ń bẹnu sálámà yẹn. Àwọn ní àǹfààní tó ń bẹ ṣẹlọ ni máa ní mùsùlùmí ní yaltaqiyani fayatasafahani. Ṣọlá ní ẹ̀rí mùsùlùmí méjì wọn nípàdé ara wọn lọ́nà. Fayatasafahani, wọ́n wá sálámà pẹ̀lú kí wọ́n ti kí ni wọ́n bá wọ́ báyìí. Illa ghufira lahuma qabla an yaftariqa. Ọwọ́ tí wọ́n bá tí wọ́n sálámà síra wọn yẹn, wọ́n ní Ọlọ́run bá ní kí ló mọ̀ ṣe kí ni yóò máa ṣàforíjì fún wọn. Àwọn ẹ̀ṣẹ̀ wọn máa jábọ́ lára wọn. Qabla an yaftariqa, tí wọ́n ṣe kí ni tí wọ́n fi túká pẹ̀lú ọwọ́ yẹn. Tí wọ́n fi ṣe kí ni tí wọ́n fi túká pẹ̀lú ọwọ́ tí wọ́n bá wọn. Kò lè sọ fún wa nínú àwọn kiri nínú àwọn àǹfààní tó ń bẹ nínú kí mùsùlùmí ká máa sálámà láàrin ara wa. Sáyidà tó bá rí bẹ́ẹ̀, sálámà ta ní ká sálámà yìí, àwọn kinní wọ̀nyí ó ní àwọn àdá àwọn ẹ̀kọ́ tó so papọ̀ mọ́ àwọn ẹ̀kọ́ lọ́kànjọ̀kan tó so papọ̀ mọ́ àwọn sálámà yìí. Àkọ́kọ́ tó bọ̀ ìrìn ẹ̀mí wa ni pé afẹ́ ká máa sálámà síra wa. Kúrò ṣe náà sọ pé sálámà ala man arafta wa ma lam ta'rif. Kó sálámà sẹ́ni tó mọ̀ ní mùsùlùmí, tó dẹ̀ tó mọ̀ gan ọmọ tó mọ̀ pé mùsùlùmí ni sálámà sí. Ní tẹ̀ka sálámà. Wọ́n gba irọ́ eléyìí àwọn tí wọ́n ní méjì sálámà. Wọ́n lè láà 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 láà. Sálámà sẹ́ni tó mọ̀ tó sáà mọ̀ pé mùsùlùmí ni ala man arafta wa ma lam ta'rif. Ẹ tó mọ̀ pé mùsùlùmí ni sálámà sí. Ó mọ̀ rí. Ẹ tó mọ̀ pé mùsùlùmí ni àmọ́ mọ̀ rí sálámà tó náà. Tó ládàá pọ̀ ká fẹ́ gbà níbi sálámà. Káwọ àwọn ẹ̀kọ́ tó so papọ̀ mọ́ sálámà yẹn. Eléyìí ni alhaqul awwal, ìwà àkọ́kọ́ tó ń bẹ láàrin àwọn mùsùlùmí síra wa. Nínú àdábù àtẹ̀sí, nínú àwọn ẹ̀kọ́ tó so mọ́ sálámà, òní wípé taslimu sagir ala al-kabir. A fẹ́ kí ọmọ kékeré kó ṣe kí ni kó sálámà sí àgbàlagbà. Mẹ́kọ́rù dalik síwájú gbà yẹ àwọn afáà ní ìdájọ́ wo ni sálámà ní. Wọ́n ní kí mùsùlùmí kan ríra wọn tó sálámà síra wọn sunnatu mu'akkada. Súnà kan tí a ṣe kí ni ká kàn pa nítorí pé oríṣi Ọlọ́run fìgbà kan sílẹ̀. Àwọn sábà náà fìgbà kan ṣe kí ni kí wọ́n fi sálámà ẹlẹ̀ tí wọ́n jáde láyé. Wọ́n máa sálámà síra wọn. A lè fi nǹkan mí ká ṣe kí ni ká fi rọ́pò sálámà. Ká má ṣe kí kíkí mi ẹ̀káàrọ̀ ẹ̀káàrọ̀ iye ẹ̀sìn tó dáa ni. Àwọn méjì kí ẹ ṣe kí ni kò borí sálámà. Bàbá sálámà síra wa ẹ̀hìn tó bá kúta ẹ fi gba lẹ́yìn ìgbà náà ní ìdìbò ká ṣe kí ni ká fi tẹ̀lé lẹ́yìn bá láìsí. Àmọ́ ká rí pé sálámà yẹn ó ṣe kí ni ó gba wájú tó kó ṣe pàtàkì. Bàbá mi káwọn yẹn sálámà síra wọn sunnatu mu'akkada, súnà kàtà ṣe kí ni ta kàn nípa ni. Ẹni tó wọ́n sálámà sí kó dáhùn sálámà kí ni ìdájọ́ rẹ̀. Ẹnu àwọn afáàfù pé wájibun alayhi, ọ̀ràn yẹn ni lórí ẹnikẹ́ni tó bá sálámà sí kó dáhùn sálámà yẹn padà. Ọ̀ràn yẹn ni lórí ẹni tó bá ṣe kí ni tó bá sálámà sí kó dáhùn sálámà yẹn. Ìwọ́n akéèké ìdí ti sáré pé àtẹni sálámà bí sálámà tó bá ti gbọ́ kó sálámà kó sálámà náà nìyẹn. In tó bá gbọ́dọ̀ wá ṣe kí ni òní wàá dáhùn.
Tó sábà gbọ́ àwọn ibi tí àbẹ́ni náà bí sálámà, ó gbọ́ sálámà nìyẹn, ìwọ sálámà sí. Eléyìí nínú ìwọ ìdájọ́ sálámà. Òní ẹni tí wọ́n sálámà sí gẹ́gẹ́ bí mùsùlùmí, wájibun alayhi. Kó dá nǹkan tó wọ́n ní tọ́lá sọ ní pé wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Wọ́n ní àṣẹ lọ́lọ́run ti dá ọ̀rọ̀ yẹn padà pé fahayyu, ẹ dá sálámà yẹn kí ni, ẹ dá padà pẹ̀lú ètò ṣe kí ni, èyí tó dáa ìyẹn lọ. So al-adabul awwal, ẹ̀kọ́ àkọ́kọ́ lórí sálámù ní pé ká mọ̀ wípé sálámù ò sunnatun mu'akkada, súnà tá a kàn nípa ni. Ẹnikẹ́ni tí wọ́n wá sálámù sí, ọ̀rọ̀ yẹn ní lórí tiẹ̀, ọ̀rọ̀ yẹn ní kó ṣe kí ni, ó dáhùn sálámù yẹn padà. Ẹlẹ́ẹ̀kejì, taslimu sagir ala al-kabir. Nínú àwọn ẹ̀kọ́ tí Islam kọ́ wa òní pé ọmọdé kó tó bá rí àgbàlagbà, ọmọdé ní kó bá ṣe kí ni, kó sálámà sí àgbàlagbà. Ọmọdé ní kó sálámà sí àgbàlagbà. Ìsìlámù ka ọjọ́ orí kún. Ìsìlámù ka ọjọ́ orí kún. Torí pé nínú kádà Ọlọ́run, àwọn tó jẹ́ kéré nítorí náà padà ṣe kí ni, ó náà padà bá dàgbà. Afẹ́kọ́ máa ní kọ́mọdé ṣe kí ni, ó sálámà sí àgbàlagbà. Bákan náà wà rọ́ọ̀kìbù alẹ́ máàṣì. Àrọ́ọ̀kìbù ẹni tó wà lórí nǹkan ọ̀gùn tó sálámà sí àwọn tó ṣe kí ni, tí wọ́n fẹsẹ̀ rìn lọ. Bákan náà wal mashi ala al-qa'id, ẹni tó ń fẹsẹ̀ rìn lọ tó sálámà sáwọn tí wọ́n jòkólẹ̀. Wal qalil ala al-kathir, àwọn tí wọ́n pọ̀ ló ń kà, àwọn tí wọ́n kéré ló ń kà, wọ́n ṣe kí ni, wọ́n sálámà sí wọ́n pọ̀ bí àwọn tí wọ́n pọ̀ ní òǹkà. Ọmọ ìkéré afẹ́kọ́ sálámà sí àgbàlagbà nínú adábù àtẹ̀sílẹ̀mù ni. Ẹni tó wà lórí nǹkan ọ̀gùn, bóyá lórí inú mọ́tò ni, orí ọ̀kadà ni, àbórí kẹ̀kẹ́ ni, tó bá ń kọjá lọ, òní tó sálámà fẹ́ tó ń ṣe kí ni, tó ń fẹsẹ̀ rìn lọ. Ẹni tó sálámà, ẹni tó fẹsẹ̀ rìn lọ, táwọn bá kọjá, àwọn náà lẹ́tọ̀ọ́ ká ṣe kí ni, wọ́n sálámà sí àwọn tí wọ́n jòkó lẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó ṣe wípé wọ́n pọ̀ ló ń kà, wọ́n pàdé àwọn bóyá àwọn ń bọ̀ wọ́n náà ń pè àwọn eléyìí, àwọn jẹ́ márùn-ún, àwọn bọ̀ in group. Ẹ̀yin wá, àwọn mìíràn wá bọ̀, àwọn tó ń bọ̀ yìí, àwọn wá jẹ́ bíi 10 bí 20 in group. Àwọn ojú sálámà síra wọn. Àwọn tó jẹ́ márùn-ún, tí wọ́n jẹ́ márùn-ún in group yẹn, wọ́n sálámà sáwọn tí wọ́n jẹ́ 20. Tó wá fẹ́ àwọn àlùkọ́lí, wọ́n sálámà sí àwọn àlùkẹ́sìr. Eléyìí nínú ádàbù sálámà ni. Nínú ádàbù sálámà náà bákan náà, táwọn èèyàn bá jókòó lẹ̀, àbọ̀rọ̀ dáyè kan yàn dáyẹn rí sálámà sí. Wọ́n àjòkó lẹ̀ bá ti pọ̀ ìdè àwọn àbá sálámà sálámà lẹ́kọ̀ọ́. Àwọn yòókù tó kù ńkọ́? Eléyìí tako ádàbù àtẹ̀sílẹ̀. Àwọn èèyàn tó jókòó bí àwọn èèyàn méjì, èèyàn mẹ́ta, ó wá dárúkọ èèyàn kan, ó dá yẹn rí, àbúrò wọn ti pé ẹ̀yin sàlámà lẹ́kọ̀ọ́. Tó àwọn yòókù tó jókòó yẹn kọ́, òfẹ́ fi ìyẹn ọ̀fẹ́ fi dá wàhálà lẹ̀. Kò sábà ní eléyìí sínú ádàbù sálámà. So bákan náà nínú tó jẹ́ ádàbù sálámà, òní pé tàbá sálámà síra wa, ká bára wa lọ́wọ́. Tàbá ṣe kí ni, tàbá sálámà síra wa, afẹ́ká ṣe kí ni, ká bára wa lọ́wọ́ pẹ̀lú sálámà yẹn. Ìbára ẹni lọ́wọ́ ìwọ́n ní orí súnà nínú ẹ̀, ká bára wa lọ́wọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún wa, ọwọ́ kan. Torí pé náà àwọn kan tó gbajúmọ̀ níbi àìgbé ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ wa tó bá fẹ́ sálámà àwọn máa níkùn àwọn yóò ṣe kí ni, wọ́n mú ọwọ́ méjèèjì wọ́n bà. Kódà tún ní àwọn ziyadat oríṣiríṣi lórí ẹ̀, aláwọ̀ àlékún lórí ẹ̀, irú àwọn àlékún tó ló sọ lẹ́yìn àti fọwọ́ sáyà báyìí. Àwọn míì wọ́n á ṣe sáyà tó báyìí. Eléyìí gbajúmọ̀ láàárín àwọn tó bá pé bóyá fẹ́ sálámà tó bóyá orí bóyá bí ṣéwù àwọn àlékún ó rí gbà pé òun fọwọ́ kan àlùbáríkà. Pọ̀tẹ́ eléyìí tó gbajúmọ̀, àwọn àlékún ọwọ́ méjì wọ́n á ṣe kí ni, wọ́n á fi kan àyà. So as in èyí tó lọ́mọ bẹ́ẹ̀ ni pé àwọn ẹ̀rí wo ló wà fún kí náà bí àwọn Àwọn táwọn àbá bá rí nǹkan kan. Wọ́n tó jẹ́ súnà àtẹ̀sílẹ̀mù sálámà ní pé tí mùsùlùmí méjì bá rí wọn kan, assalamu alaikum wa alaikum salam, kọ́lẹ̀ bára wọn lọ pẹ̀lú kí ni ọwọ́ kan, ọwọ́ ọ̀tún. Àyàfi tí àbdọ̀rùn tó bá wáyé. Òkè mùsùlùmí lọ pàdé ara wọn kan bá san kan kíra wọn pẹ̀lú kí ni pẹ̀lú ọwọ́. Tó bá lu ọwọ́ méjì náà ńkọ́ láì pé òfin ìwà ń bẹ̀, àmọ́ tó jẹ́ súnà àwùlá oníkàṣe kí ni wọ́n fara wọn lọ́wọ́. Tó léyìí nínú àwọn ádàbù àtẹ̀sílẹ̀ mi. Bákan náà, wọ́n ní tàbá fẹ́ sálámọ̀ sí yàn, ẹni tá sálámọ̀ sí yẹn, ṣé ó wọ́n dandan ká farabalẹ̀ yìí ti gbọ́ èsì rẹ̀ ni àbúkà kan máa lọ? Ọ̀gbọ́n bẹ́ẹ̀ ní adábọ̀ ẹlòmíràn bàbá lẹ́kọ̀ọ́ ó ti lọ, kò gbọ́, kò ṣe kí ni, kò gbọ́ ìdáhùn tẹ́ni ó dáhùn ni àbí kò dáhùn. Sàlámàlẹ̀ ó kàn bá ó là là wà ìlà àfi irú àpèjúwe àwọn èsì náà tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ tó wà lórí nǹkan ọ̀gùn. Ó wà rọmọ yẹ sàlámàlẹ́kùn, ó ń jẹ̀ ń bá nǹkan ọ̀gbìn ẹ̀ lọ sẹ́ pé yóò mọ̀ bẹ́ẹ̀ lábẹ́jọ rúùlù àní ikú ẹni bẹ́ẹ̀ kó ṣe kí n bí akúmú bírèkì lọ́wọ́ kan ó lè pàtàkì lè bọ̀tù àwọn míì kan rìn lọ sàlámàlẹ́kùn farabalẹ̀ kó gbọ́ wà lẹ́kùn sàlám torí pé ẹjọ́ ṣe kí ni ẹjọ́ ṣàdúrà fún ẹ, àdúrà lẹ ṣe kí ẹ farabalẹ̀ kó ṣe kí ni kó gbọ́ àdúrà náà. Àwọn bá kan nu adáàbò sálámọ̀ ní pé ká farabalẹ̀ sálámà pẹ̀lú ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n pẹ̀lú ìjáde sálámà là lílín wà rík, ká sálámà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tó ń fọ́ọ̀tọ̀, nígbà tó ìgbà tó ní pẹ̀lẹ́ ńlá kọ ìgbà báwọn ní àbí ìgbà tó sálámà lẹ́kọ̀ọ́ kìí ṣe ìjà ọ̀rọ̀ kìíní ni. Wọ́n kan náà wọ́n sábà wà láwùjọ ó ṣe pé àwọn èèyàn pọ̀, àbí kó ṣe pé ẹni tá à ń sálámà sí kò dá wa lóhùn, ká fún ní excuse bóyá kò ṣe kí ni kò gbọ́ wa. Aláǹfààní àti tó sálámà yẹn sá lẹ́lẹ́kejì àtẹlẹ́kẹta. Èèyàn sálámà sí yẹn ń sìn ẹ wá gbọ́ response, ẹ gbọ́ ìdáhùn, ẹ tún sálámà yẹn sá sí lẹ́lẹ́kejì. Ẹ tún gbọ́ nǹkan èsì kankan, ẹ tún sá sí lẹ́lẹ́kẹta. Eléyìí tún na àtẹ̀sílẹ̀mù ni sálámà ni. Torí pé alákùnfẹ́ nìyẹn ní àwùjọ excuse pé ó lè má gbọ́. Wọ́n tọ́lá tó lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta à bóyá Ọlọ́run kára kó gbọ́ rárá nìyẹn. Àti bóyá wà ní hálà kan tó ṣe pé ó dì sọ̀bẹ̀ sí oko ìlú jùbà. Bákan náà, wọ́n tọ́lá sálámà sí wa pé a lè fi ìṣára, ìyẹn ni ká fi ìtọ́ka ká fi dáhùn sálámà. Àwọn ènìyàn nǹkan tó ń lọ lọ́kàn sàlámà alaykum àti àwọn ìdáná àwọn àdáná bá gbé pé fún àwọn kan tó gbajúmọ̀ bóyá bí àwọn ọ̀rẹ́ ní àbí àwájú wọ́n ti báyìí. Là ìṣára lélẹ̀ àbí ìtọ́ka kankan. Nígbà lè fi ìtọ́ka rọ́pò sálámà abadan kò pọ́síbù. Àwọn onígbà máa ń ṣe ní kéèkì yẹn nínú àwọn dáadáa gbọ́dọ̀ ẹnu àkàbà wọn lọ́wọ́ ó mọ̀ tó jẹ́ mẹ́ta wọ́n ti gbàgbé sálámà láàrin ara wọn. So ìbáwọ̀ yẹn fi pé àwọn ti kí ni àwọn ti fi rọ́pò sálámà náà á sálámà á bàwọ́. Bákan tí wọ́n bá fẹ́ ṣe ìṣára, a lè ṣe ìṣára bọ̀ tí ó máa bẹ lábẹ́ pé asálámà àdẹ̀dáhùn sálámà bẹ́ẹ̀ ni wọ́n lọ́ka sálámà alaykum alaykum sálám àṣì kí ni àwa yóò wá ṣe ìṣára pọ̀ àdáhùn sálámà àdáhùn máa ń ṣe ìṣára náà kò lè ṣe kí ni kò lè rìpléṣì ara wọn. Wọ́n ní bákan náà nínú àwọn etí gbàláyé wà fún wa òní pé bóyá ààrẹ ọmọ ìyá wa kan àwa rí ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ àbẹ̀sẹ̀ àgbàlagbà tó mọ̀ tó jẹ́ mẹ́ta àbúlágbájá kọ́ àwọn wà lẹ́kùn wọn bíbí ni a lè fi sálámà ránṣẹ́ sẹ́ni yẹn káàtẹ́ bá rí ẹ bá ń sálámà sí, tẹ́ bá rí ẹ bá ń ṣe kí ni ẹ bá ń sálámà sí. Ìgbà tí Jibril alayhi salam tó wá bá nínú Muhammad sallallahu alaihi wasallam tó kí ànábì wa sọ fún ìyàwó ayé ọ̀sán lọ́wọ́ àná pé Jibrilu ní kí n máa sálámà sí ẹ. Ìyá Aisha náà wà dánú pé wà alayhi salam. Bá ń dá sálámà inú kan pé òun náà dá lóhùn. Sọ ẹni tó bá ti sálámà ránṣẹ́ sí ọ̀rọ̀ ìgbọ́ àwọn pàdé ẹni yẹn. Wọn lẹ́yìn tó bá lè gba kí ní ọdún rẹ̀ lórí ẹ̀kọ́ ṣe kí ni kò fi jíṣẹ́ tó ti gba àmọ́ náà. Tí ó tó bá rí àbá ìjọba sálámà sí àbá lágbájá. Tí ó tó bá rí àbá lágbájá yẹn, ó wọ́n ṣe kí ni wọ́n fi sálámà yẹn jíṣẹ́. Tó bá fi sálámà yẹn jíṣẹ́, kí ni tí yóò ṣe? Òun ló wà dáhùn pé wà alayhi. Tí a sọ pé wà alaykum salam, yóò ní wà alayhi salam. Àlàáfíà Ọlọ́run kó máa bá òun náà àti ìkẹ́ Ọlọ́run tí yóò ṣe kí ni yóò fi ìdálóhùn sálámà. Bákan nínú àwọn tó dá sálámà ni pé tá a bá ń wọlé wa nígbàkigbà lóòrèkóòrè ká máa ṣe kí ni ká máa sálámà sí ilé wa. Àwọn tó kì í tó máa wọ ilé tó ṣe wípé àyẹ̀wò ilé yẹn kò sí ẹ̀rọ kan nulẹ̀, kò sí ẹ̀rọ kan nulẹ̀ nínú sálámà yẹn. Wọ́n ní yẹ́ẹ̀sì yẹn sì ní sálámà tó pé àwọn yẹn wà nílé, káwọn àwọn màláíkà wà nílé. Ọ̀sí ọ̀rọ̀ yẹn ká sálámà sáwọn màláíkà nílá. Nínú asàtàrí ọ̀sán lóbi náà ọmọ rẹ̀ lẹ́la àwọn ni tí wọ́n bá wà láàyè kan tó pé ilé tó pa sóko kò séèyàn ń bẹ̀, wọ́n ní kí wọ́n ní bẹ́ẹ̀ kó sálámà sí rẹ̀. Báwo ni sálámà sí rẹ̀ ní àsàlámù àléná wa ala ibadillahi salihin. Wọ́n ní kó sálámà sí rẹ̀ torí pé nínú àwọn ẹni tó fẹ́ jàǹfààní ìtẹ̀mí ó ẹ̀mí ara iná wà bẹ́ẹ̀ wọ́n ní bá wọlé tó bá tẹ̀ nǹkan bẹ̀ tó sí ẹni tì. Ẹ̀ sálámà fún ẹ pé àsàlámù àléná, ẹni pé àlàáfíà Ọlọ́run kó máa bá wa, wa ala ibadillahi salihin, àti gbogbo àwọn ẹrú Ọlọ́run. Irú yẹn tó bá màláíkà tó wà nílé. Ilé náà nínú adábù àti pé adábù tẹ̀síìmù òun là ń sọ lásán yẹn o. Ní táwọn afá ti ṣe rírà lórí ẹ̀ látara kíni, látara àǹfààní tó súnmọ́ ká ṣe sálámà láàrin ara wa, ká kíra wa. Gbólóhùn ẹ̀sìn ni ìtọ́lọ́ba nípa láti wípé tahiyyatan min indillah mubarakatan tayyiba. Kíkí kan àtọ̀dọ̀ Ọlọ́run ni. Tó àwọn kí ní ó ṣe kí ni ó ní àwọn mọ́jẹ̀ tó àwọn eléyìí, àwọn àdájọ́ tó ṣe kí ni tó túmọ̀. Eléyìí jẹ́ àkọ́kọ́ nínú ìwọ mùsùlùmí tí wọ́n ní síra wọn. Tó àbá dúró lórí ilé pẹ̀lú ògbọ́lọ́run, àá tẹ̀síwájú ní ọ̀dọ̀ tó máa bọ́lá àbálẹ́jọ́lá ètò àgbọ̀ ìkójé kí ó wúlò fún wa, ó ṣe wá láǹfààní kárí nínú òtún wọn ní wa ọlá wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.